Ṣàlẹ̀ kan sí ètò bàbá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn, èmi jayé orí mi o, adé orí ẹ máa yọ́nú sí mi o. Ààyè ẹ̀yà mi, mo tún ti dé. Tẹ́ bá rí Ìgbádùn Extra ṣe dámọ̀, òun ló tún dé sórí amóhùnmáwòrán yìí. Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Wọ́n ní ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún báyìí lòórùn ràn. Mo tún ti dé, mo tún yọ lọ́tún. Èmi náà ni ẹ wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ̀yẹ̀ yọ̀ mi, jẹ́ kí n máa fi àsìkò yìí kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ ti káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra. Kó pọ̀ kẹ́, ó ta lẹ́nu, ó pìpì, ó pọ̀ pa. Ètò Ìgbádùn Extra náà ní ètò tá a ti máa ń mú oríṣiríṣi wá fún yín. Ẹ lórin ni ìgbà míì a máa gbá àwọn àlejò wa kọ́kàn bá wa ṣe ìjomi tó rọrọ̀, kákan yànnàná àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ìgbà míì a máa ń gbé àwọn amúlùdùn lóríṣiríṣi wá. Olórin ni, onísinimá ni, hype man ni, bóyá dancer dẹ̀ ni wọ́n, oríṣiríṣi náà la máa ó jẹ́ yín bá ṣe máa ń ṣe ń bì náà. Ó máa ń hot ní kó kí n tutù àtọ̀, a máa gbé wá fún yín lẹ́sẹẹsẹ. Ìgbà míì a tún máa lọ sí ìgboro ayé, a máa lọ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ ní town. Tẹ́ máa ń gbọ́ inside life, ah, ló ti rí five by life. Ó ti yé yín bá ṣe máa ń ṣe. Orúkọ tèmi kò tí yí padà, tèmi tọkọ ìmọ̀ akílẹ̀ mi bọ́lá ẹ̀rín Fọlámi, ìmọ́lẹ̀ bàbá òkùnkùn. Mo rówó ìyàbù náà ẹ, mo rí ti bàbá gbéra. Èmi náà pè ní òrékè lẹ́wà tó gbafẹ́ títí ológe tó mọ nǹkan tó ń sọ nípa ẹ wo mi látòkè délẹ̀, ṣé mi ò gbafẹ́ ni? Kó ṣe tọ̀rọ̀ ẹni táwa ní ká yinra wa, akọni ká wà modest, ó yẹ yín, ká má kàn máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Lónìí àlejò mi ti wà níkàlẹ̀, àòyànnà náà ọ̀rọ̀ lónìí. Olórin ni wọ́n, ẹ̀ rapper, àyẹn afọrin sọ̀rọ̀ òun ni wọ́n pẹ̀lú. Wọ́n ti wà níkàlẹ̀ báyìí, àmọ́ ká tó ṣe aṣọ lójú àlejò mi, ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ. Ìgbádùn Extra náà sì lè tó ó ta lẹ́nu, ẹ má ti yí kúrò ńbẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò Ìgbádùn Extra náà ló wà lójú amóhùnmáwòrán yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kí n tó lọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé àlejò mi ti wà níkàlẹ̀. Olórin ni wọ́n, olórin àfi ọ̀rọ̀ kọrin eléyìí tí a mọ̀ sí rapper. Ẹ àlejò mi, ẹ bá mi kí àwọn ará ilé, kẹ́ bá mi sọ orúkọ yín fún wọn.
Hello ẹ̀yin ará ilé, mo kí everybody yín o. I thank every one of you for your support so far. Orúkọ tèmi ni Adéjàyàn Miracle, táwọn èèyàn mọ̀ sí B White.
B White.
Exactly.
Ọmọ olúbo ni yín?
Ọmọ bíbí ìlú Ondo gangan ni.
Ah, ọmọ ìlú Ondo ni yín, ṣé lè sọ dé yín?
Àtọ.
Ẹ lè sọ?
Yeah.
Kí ló dé?
Mi ò gbé lóńdó púpọ̀ bẹ́ẹ̀ yẹn.
Nígbà tí mo rí yín tẹ pupa látòkè délẹ̀, mi ò mo rò pé bóyá Kàlàbà àbí bóyá àwọn aráàlú òkè ní ni àbí.
Ọmọ Ondo ni mi o, Ondo mi.
Ondo, ẹ̀yìn nìkan lẹ mọ̀ sọ.
Ó ti tán.
Ṣe lè kí ara yín?
Àtọ̀ nbà.
Ẹni pé B White ní orúkọ yín.
Yeah.
Báwo ni orúkọ yẹn ṣe jáde gangan? Báwo ló ṣe jẹyọ?
Ṣé ẹ orúkọ yẹn B White, In fact, kì í ṣe pé bóyá mo sọra mi lórúkọ yẹn, but due to my complexion, ó sì yé yín, from the beginning làwọn èèyàn ti bá lọ bí èèyàn tí ó mọ̀ mí rí, Barry White, ibẹ̀ yẹn Barry White, ibẹ̀ yẹn Barry White.
Kí ló dé pé yín Barry White?
Due to colour.
Ẹ mo mímọ, èmi mọ white, àmọ́ Barry inú nǹkan.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo ṣe rí àmọ́ lọ bí Barry White sí bí Barry White sí bí Barry White, mo kàn wo ni pé ah, Barry White náà kọ́ ọmọ gbogbo ẹ̀ tó bá ti pupa ní Barry White. Mo wá yọ r iwájú ẹ̀yẹn, mo wá sọ dà B dot White.
White. Bẹ́ẹ̀ bí orúkọ B White ṣe jáde nìyẹn.
Mo ṣe jáde nìyẹn.
Ẹ ṣeun. Ẹ bá wa ṣàpèjúwe irú àwọn orin wo lẹ máa ń kọ. Ṣé bóyá hip hop ni, àwọn míì á máa rap, àwọn gospel náà sì ń kọ. Irú orin wo gan lẹ ń kọ? Èmi ti tọ́ máa ń rí pé rapper ní, àmọ́ ó wù mí náà, ẹnu oníkàn báyìí òun náà láti ń gbọ́kàn. Ẹ bá wa sọ fáwọn aráalé.
Rapper ni mí, singer dẹ̀ ni mí, I'm a songwriter, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀, but mo ṣá base lórí hip hop. That's it.
Hip hop gangan lẹ ń kọ.
So lórí hip hop ni.
Ẹ wo, lọ́rọ̀ kan, ẹ bá mi fi ohùn yín kí àwọn aráalé.
Ok, kí n tó flow lọ, mo tún á lè fáwọn supporters tábà ní ká sọ fact, irú rapper tèmi ṣọ̀wọ́n sá.
Ah, ah.
Fáwọn tí ò mọ̀ bá rè, èmi ni BY ṣẹ́wá làkàsí rárá, just to listen to my sweet vibes.
Ah, ah, ṣé Kó pọ̀ kẹ̀.
Ó ṣe wà nìyẹn. Ó pọ̀ pa.
Ó pọ̀ pa. Ẹ ṣeun. Ẹ tá a bá ní ká wò báyìí, ẹ á ti tó ọdún mélòó gan tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ́ ń ṣe?
Ah, ṣe rí question tẹ́ béèrè yìí, mi ò lè sọ pé ọdún báyìí. Ó ti wà ní blood from the very beginning.
Ṣe bórin lé ni àbí ẹ̀yin nìkan lẹ́mú kan mórí kọ?
Ah. Although èmi nìkan mo ń kọ orin, but mo ti love ẹ̀ from the beginning. Like when I was in primary, nígbà tí mo wà ní primary school, ó ti yé yín, bí àwọn orin àwọn Lámìdé, Da Green, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣá, bí ká mú orin wọn, ká form ẹ̀, ká ọ̀ gbà tí ẹ̀ form ẹ̀ gan, ká ṣáà máa gbọ́ ṣáṣá gbogbo àwọn kinní yẹn. So ó jẹ́ kí n wà addicted sí òun ló yẹ káwa náà like orin tó dẹ̀ ń bọ́ síbẹ̀.
Ó dẹ̀ ń bọ́ síbẹ̀.
Ó ń bọ́ síbẹ̀.
Elédùmarè á dẹ̀ máa gbà fún yín lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ṣe gan.
Ẹ ti sọ báyìí pé láti kékeré ni ẹ̀yin ti ń kọrin, lórin ti wù yín.
Bó ṣe wà gangan nìyẹn.
Ṣé mummy yín mọrin kọ ni àbí daddy yín, àbí ẹ kàn like orin ni, kì í ṣe pé bóyá orin wà nù ẹbí yín?
Kò sí relative mi kankan tó ń kọrin, àfi èmi nìkan.
Ọlọ́run kàn fún yín lẹ́bùn orin ni.
That's it, bó ṣe wà nìyẹn.
Nígbà tẹ wá ti wá àmọ̀pá àti kékeré lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ orin, tẹ ti nífẹ̀ẹ́ orin, ìgbà wo gan-an lẹ decide pé orin yìí mo fẹ́ máa kọ́ as a profession?
Yeah. Ṣé ẹ rí, nígbà tí mo wà primary school, tàbá wà ní class nígbà yẹn, torí ní school tèmi lọ, primary school mi, I like rap bàjẹ́. A lè kóra wa jọ, àwa bíi six, bí ká máa lu table, ká kóra wa jọ, ká máa fi ṣe pé à ìwọ́jú four line, ìwọ́jú four line, ẹni tí ò bá ti rí nǹkan sọ, òun ló máa já kúrò. So from that place, àṣà máa ṣe, àmáa ṣe, àmáa ṣe, àmáa ṣe, a tún wọ secondary school, a tún continue bẹ́ẹ̀, a ṣe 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 ṣe. St Joseph mo ti ṣe tán, ó ti yé yín. So boys only ni. Nǹkan tá a máa ṣe nìyẹn, ká máa lu table, ká máa rap, ká máa ṣe gbogbo ẹ̀. So bó ṣe wà nìyẹn. And kí n tó mú lọ́kùnkúndùn, àbí kí n tó mú lọ́kùnkúndùn, pàdé mi kan náà ló yẹ kí n mú lọ́kùnkúndùn. Mi ò take it seriously bẹ́ẹ̀ yẹn, but that my other guy tájọ wà secondary school gbà yẹn, ìyẹn mú lọ́kùnkúndùn pé rọ́ṣẹ̀ pé kìíní òun gan ló wá tì mí sí pé ah, ọ̀bọ ìwọ máa bó ṣe ń rap, ó yẹ kí ìwọ náà máa rap, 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 rap. Mo wò pé mo kàn rap ṣeré ń tèmi pé bóyá kìíní gbogbo àti mo wá parí secondary school ní 2017, òun gangan mo wá bẹ̀rẹ̀ officially.
Ṣé wípé akẹ́kọ̀ọ́ nìyí báyìí? Ọmọléèwé bo nìyí?
Adéyẹmí College of Education.
Ẹ ṣeun. Ẹ course wo lẹ́yìn ṣe ń bẹ̀?
Economics.
Àti tọ́dún mélòó tẹ́ ti wà ń bẹ̀ báyìí?
Ah, mo ti wọ bẹ̀ láti 2018/19 bẹ́ẹ̀ yẹn ṣá. Mo ṣá wà ní degree two báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kúṣẹ́. So tá a máa ní ká kà lẹ́yọ kan, léjì, mẹ́ta báyìí, àti tó bí ọdún 3 àbí ọdún 4 tẹ́ ti Bẹ́ẹ̀ ni, tẹ́ ti mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe.
Torí corona ó kì í ṣe orin àbí?
Ẹ ìrìn àjò orin yín náà, báwo ló sì ṣe jẹ́ láti pàtẹ́ ti bẹ̀rẹ̀ báyìí?
Ah, Ọlọ́run bá wa ṣe, a lo ẹ̀yìn, à ń lọ wájú sí náà ni. A dẹ̀ ń gbàdúrà pé ká dé ibi tá a fẹ́ dé. Èmi dẹ̀ mọ̀ pé very soon
Ọlọ́run máa gbé yín débẹ̀ lágbára Ọlọ́run Ọba.
Bó ṣe wà gangan nìyẹn. Yes, o.
Iwájú iwájú báyìí náà lẹ máa máa lọ, ẹ̀ ní dèrò ẹ̀yìn.
Ṣe wà. Àmín,
Ohùn yín náà tẹ́ fi ń kọrin kò ní dòbu. Ayé ò ní gbọ́hùn yín kán bẹ̀rẹ̀ sí ní máa sunkún fún yín.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ ń báyìí, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa, ta ni ẹ lè sọ wípé ó jẹ́ àwòkọ́ṣe yín nínú iléeṣẹ́ orin yìí, bóyá ẹni ilé ń wò pé, "Ah, lágbájá báyìí gan-an ló wù mí tí mo fẹ́ dàbí tiẹ̀"?
Exactly, ẹni tí mo wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni Ọlámídé Bàdó.
Ha, kí ló dé tó fi jẹ́ Ọlámídé o?
Ẹ jẹ́ n sọ reason oní reason. Although mo ní mentor tó pọ̀ tó yẹ pé mò ń wo ipasẹ̀ wọn tí mò ń follow.
Àwọn bíi àwọn wo?
Ah, Ọlámídé number one, Oladips of life, Oladips, àwọn bí àwọn Burna Boy, yeah, Burna Boy, Wizkid gan, all of them.
Ọlámídé lèèyàn tẹ́ wá ń wò láwòkọ́ṣe. Kí ni ìdí tó fi jẹ́ Ọlámídé?
Ìdí tèmi fi wá mọ́ Ọlámídé gangan ni pé Ọlámídé ń rap, ó ń sing, ó ń kọ lamba, ó ń ṣe everything.
Ìwọ ló tún jẹ́ lámbà o?
Lamba náà wà bí àwọn Naira Marley, àwọn ó tún yàtọ̀ sí rap, wọ́n máa sọ díẹ̀ díẹ̀ bákan bákan ṣá, bí Naira Marley, Mohbad. So irú àwọn stuff yẹn, gbogbo ẹ̀ náà lèmi náà ń ṣe, but tó bá yá, everybody máa mọ̀. Bí ṣe wà nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kí ni nǹkan tó máa ń mí sí yín tẹ́ bá ti fẹ́ kọrin? Ṣé mo pé àwọn míì, táwọn àlejò mi bá ti wá bí, mo máa ń sọ fún wọn, ẹlòmíì tó bá fẹ́ kọrin báyìí, tí ò bá tí ì mọtí, orin ò délẹ̀ o. Tẹ́lòmíì ò bá tí ì fa igbó, orin ò délẹ̀. Ọ̀nà tí ìmí táwọn fi ń ní ìmísí tiwọn lélẹ̀.
Délẹ̀.
Kí ni ẹ̀yin máa fi ń ní ìmísí? Ṣé ẹ̀kan máa máa rìn lọ ní tí nǹkan kan wá sórí yín?
Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ fún yín, bí mo ṣe wà ní naturally òun ni mo ń kọrin. Mi ò take anything, it's just natural. Tí bá ti fi earpiece tí mo lè wà nù class bí eléyìí, ọmọ tó bá ti wá, tí n bá gọ̀, mi ò tún rí mọ́.
Pé ẹ tiẹ̀ sọ pé orin máa ń wá fún yín naturally yẹn, máa test yín.
Ó máa ń wá Naturally.
Ó yẹ fi Kaftan TV Yorùbá, ẹ fi rap fún wa.
Ok, Bàrí ti dé pẹ̀lú flows tó dùn sórí TV Kaftan, TV tó ta lẹ́nu bíi kílíṣì àwọn málà.
Ah, ah. Ah, ah.
Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ, flows pọ̀ tá a máa ṣáàtà.
Ah, ah.
Kí tó máa ju bass ṣe ti dispose àwọn charger.
Ah, ah. Ẹ wọ ẹgbà, ẹgbà fún ẹgbà, ẹgbà. Ah, ẹ̀jẹ̀ yẹn sápò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo notice pé ó dàbẹ́ ni pé èdè abínibí lẹ fi ń rap. Ṣé èdè abínibí nìkan lẹ máa fi ń rap ni, àbí gbà mí ẹ̀kọ́ tó pé jẹ́ ń lo pidgin àbí jẹ́ ń lo òyìnbó?
Mo máa ń lo English náà, mo ń lo pidgin all together on occasions. Ó ti yé yín, bó ṣe wà nìyẹn. Mo máa ń lò, mo máa ń ṣe wọ́n síra ni, yeah.
Ẹ máa ń lò mọ́ra. Ẹ ṣeun.
Mo ń ṣe wọ́n síra.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ti sọ fún mi, mo ti béèrè àwọn question lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ti ń sọ fún mi náà lẹ́ẹ̀kan. So lọ́rọ̀ kan tẹ́ ń sọ fún mi báyìí ni pé ẹ̀yin ò kí ń mọtí láti rórin tó bá ṣáà ti wá.
Àtọ̀. Bá ti wá, máa pọ̀ lọ.
Ẹ kọ sílẹ̀, ẹ dẹ̀ máa kọ́ lọ nìyẹn.
Ká máa pọ̀ lọ ni.
Ah, ah.
Engine ni.
Ó ń gbá lọ nìyẹn.
Ó ń gbá lọ Ó dàbí oúnjẹ ni.
Ó ń gbá lára yín gan. Ah, ah.
Ó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun.
Yeah.
Ẹ kí wàá ní àwọn nǹkan tó jẹ́ ìfọkànsìn yín láti ṣàṣeyọrí nínú iṣẹ́ orin? Ẹ kí n kọ́kọ́, kí n tó béèrè yẹn lọ́wọ́ yẹn, kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé ṣó wù yín láti fi iṣẹ́ orin yìí fi jẹun, àbí kò wù yín kẹ́kọ̀ọ́ máa lọ anywhere, kẹ́kọ̀ọ́ máa kọrin, kẹ́ máa lọ àwọn ibi lóríṣiríṣi láti kọrin, àmọ́ àbí ó wù yín kẹ́ ẹ gbà á bí iṣẹ́?
Ó wù mí kí n gbà bí iṣẹ́. Number one thing ni o. All days, 90 percentage of my life, music.
Ṣé kò wá ní máa affect studies yín?
Music ṣá, I love it.
Music ṣáá ni, music over education. Ẹlòmíà ní, "Ah, education mi wá first o, màá wá bọ̀." Ẹlòmíì á ní pé ẹ̀bùn gangan gangan, passion òun ní alákọ̀ọ́kọ́.
Passion mi lálákọ̀ọ́kọ́, but màá wà educated, màá débi tí bá fẹ́ dé, but orin yẹn number one ni.
Mo gbà fún yín.
Always as number one.
Ẹ ṣeun. Ẹ bí mo ṣe fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni ìfọkànsìn yín, àwọn nǹkan ló wù yín pé ẹ máa achieve? Ẹ ti sọ pé ẹ fẹ́ fi iṣẹ́ orin yẹn fẹ́ fi jẹun, ó wù yín kẹ́ take it professionally. Àwọn nǹkan ló wù yín gan tó jẹ́ ìfọkànsìn yín láti fi iṣẹ́ orin achieve nílé ayé, àbí láti achieve gan nídìí iṣẹ́ orin yìí?
Nídìí iṣẹ́ orin yìí, ó wù èmi náà, as in mo believe pé lọ́jọ́ kan, ọjọ́ kan, èmi náà máa dàbí Ọlámídé Bàdó. Ó sì yẹ yín, mo máa kọ́lé, máa ra mọ́tò, máa ṣe gbogbo ẹ̀, máa travel, máa fi gbogbo àwọn past mi, máa fi ṣe story pé ọmọ tí bá tún sọ story yẹn wá ní irọ́ ni, ó frame ẹ̀ ni. Ó sì yẹ yín, bó ṣe wà lọ́jọ́ nìyẹn.
Àfọkànsìn yín mo like ẹ.
Mo ṣe wà
Ẹ ti mọ nǹkan tẹ́ fẹ́ lọ́kàn yín, straight forward.
Bàjẹ́ bàjẹ́.
Nǹkan tẹ́ fẹ́ nìyẹn.
Everyday prayer ni, yeah. Ṣe wà
Ọlọ́run lókè á dẹ̀ gba àdúrà yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wà yìí báyìí, ẹ sọ pé ọdún 3 lẹ ti ń kọ orin.
Àmín o. Tí mo ti mú lọ́kùnkúndùn.
Ǹjẹ́ ẹ ti mú lọ́kùnkúndùn?
Yeah, like 4 Yes.
Ǹjẹ́ ẹ ní èèyàn tó jẹ́ bí abi manager fún yín? Ṣe ti ní?
Mo ní, but not really, but mo ní ṣá, ó sì yé yín.
Kí ló dé tó fi jẹ́ not really?
Ah, ẹ mọ̀ pé manager máa ń play important role ní artist life, ní life àwọn akọrin, ó sì yín bẹ́ẹ̀ yẹn. So manager tèmi yẹn, pàdí mi ni, akànṣájọ wà bẹ́ẹ̀. Ó kàn ṣáà ọdún oríṣiríṣi èèyàn ló ti wá pàwọn fẹ́ ṣe manager, but bí mo ṣe wọ everything sí pé bóyá kìíní, mo ti wò pa ibi téèyàn ti máa rí help lèèyàn wá, ó ti yé yín. Kì í ṣe pé bóyá manager tó máa sọ̀rọ̀ àìdí manager yín tá a tún wá máa sọ pé ẹ kíní kan kíní kan tí ò tiẹ̀ ní ní any good impact ní life wa.
Ayé èèyàn.
Yeah, that's it, bó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun. Tẹ́ bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, oríṣiríṣi record label ló wà. DMW wà, Mavins wà, oríṣiríṣi ló wà.
Mavins.
Tá máa ní èwo gan-an ló wù yín, èmi tí mo lè tẹ́ máa mú lọ́kàn mi o, àmọ́ tá máa léwo ló wù yín, èwo lẹ máa mú?
Ṣé rí? Mi ò lè sọ pé lè báyìí ló wù mí, anyone tó bá wá tó bá máa benefit from. That's Ọmọ mi ò ní jẹun fọjọ́ fún bó ṣe, ẹ má jẹ́ sọ̀rọ̀, ẹ wò ó.
Tọ́lámídé bá lò máa wá sáyìn lónìí nǹkan? Ẹ ṣeun látàárọ̀ lónìí. Àlejò mi B White náà ló sì wà níkàlẹ̀ tàtijọ́ ń ṣe ìjomi tó rọrọ̀ lórí ìrìn àjò wọn ní iléeṣẹ́ orin, ìròyìn tó ń kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mẹ́jẹ́, ká sáré dé òkè lọ́hùn, ká sáré gbọ́ àwọn orin díẹ̀, ká tó tó padà wá, ká tó tó máa béèrè àwọn ìbéèrè mìíràn lọ́wọ́ àlejò mi. Ẹ má tí yí kúrò mẹ́, Gbádùn Extra ṣe lè tó ó ta lẹ́nu.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìgbádùn Extra náà sì ni ètò tó ń lọ lójú àmúhùnmáwòrán yín lónìí lọ́wọ́lọ́wọ́ bá àlejò mi tàti jọ ń ṣe ìjomi tó rọrọ̀ látàárọ̀, B White. A fi orin sọ̀rọ̀ ni wọ́n ilé ìta mọ̀ sí rapper. Wọ́n ti wà ń bí látàárọ̀, àsìsì jọ ń sọ̀rọ̀. Àlejò mi, ìbéèrè tó kúkọ̀ tí máa bí ṣáà nínú ìbéèrè mi ti pọ̀ jù báyìí? Kò pọ̀ jù fún yín?
Yeah, àtọ̀.
Ẹ̀rín bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn músẹ́ yẹn, nínú mi kan ṣáà ń dùn. Bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn músẹ́ yẹn gan ni kẹ́ máa bá mi rìn lọ. Mo ti béèrè lọ́wọ́ yín pé àwọn ìbéèrè tí mo ti béèrè lọ́wọ́ yín ni pé àtúntò wo tẹ́ ti ń kọrin, báwo ni iléeṣẹ́ orin ṣe rí fún yín. Ẹ sọ fún mi pé akẹ́kọ̀ọ́ ni yín. Báwo ni ẹ ṣe ń mú iṣẹ́ orin yìí mọ́ ẹ̀kọ́ yín, àti pé ṣé ẹ jẹ́ èèyàn tí a mọ̀ ní iléèwé yín, àti wípé báwo ni ìrìn àjò orin yín ṣe jẹ́ látìgbà tẹ́ ti wọ iléèwé gíga?
Ṣe rí, nípa studies àti orin yẹn, mo ń rún mọ́ ni.
Ẹrún mọ́?
Mo ń rún mọ́ ni.
Ẹrún?
Wàláì.
Ah, ah, hey.
Mo ń rún mọ́ ni. Torí mo láwọn kan tó yẹ pé wọ́n jẹ́ artist bí èmi, but torí studies wọ́n lò, as in, ó ti yé yín.
Ọ̀nà wo?
Àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n come out gan, wọ́n show pé bóyá kíní. So mo ṣe wà, mi ò fi kan lẹ̀ fún kan, mo ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ni.
Papọ̀.
Exactly. So bó ṣe wà nìyẹn, mo ń rún mọ́, mo ń rough ẹ̀.
Gbogbo ẹ̀ papọ̀.
Gbogbo ẹ̀ papọ̀ ni.
Gbogbo ẹ̀ náà ni ó sì já sáṣeyọrí lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, bó ṣe wà nìyẹn. So ní school wa dẹ̀ ní nílé ìwé wa, látìgbà tí mo ti wọlé náà ni mo ti ń fi àwọn ara mi sí, tí mo ti ń fi ara mi sáwọn nǹkan kan tẹ́kù máa promote mi, ó sì yé yín. So mo dúpẹ́ pé àwọn èèyàn náà mọ̀ mí díẹ̀ bó ṣe yẹ kó rí, bó ṣe wà nìyẹn. But very soon náà, Everybody máa mọ̀ mí, bó ṣe wà nìyẹn.
Ṣeun, lágbára Elédùmarè. Ẹ ìgbà wo nínú ìrìn àjò orin yín bá lè sọ pé ìgbà tó jẹ́ pé ó tàn jù fún yín, tó jẹ́ pé àwọn èèyàn tó jẹ́ highlight, tó jẹ́ pé àwọn èèyàn tètè mọ̀ yín, àwọn èèyàn mọ̀ yín, ìgbà tó jẹ́ tẹ́ ẹ jálangba jù, ó yẹ yín nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé highlight, tó jẹ́ bí ẹ ti ń kọrin láti jọ wádìí ìgbà kan gan-an, bóyá ẹ lọ ṣóò kan làwọn èèyàn fi tètè mọ̀ yín, ìgbà wo lẹ lè sọ pé ó jẹ́ irú ìgbà báyìí?
Mi ò lè sọ pé ìgbà kan báyìí làwọn èèyàn fi mọ̀ mí, wọ́n tí bá lọ sí show bí báyìí tí mo ṣe báyìí báyìí, àwọn èèyàn máa like mi, wọ́n á dẹ̀ máa follow mi pé kíní pé bọ̀bọ̀ ẹsẹ̀. Mo tún lọ bí báyìí náà, same thing. Mo lọ bí so from different places. And apart from that, lórí Instagram, bá ṣe ń kó normal freestyle tá à ń ṣe gbogbo ẹ̀, repost everything.
Àwọn èèyàn náà tún gbà yín, wọ́n gbà yín bẹ́ẹ̀, wọ́n kó yín jẹ bí Indomie.
Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ò bá jẹ́ wípé èèyàn ti làmìlaka, èèyàn ti jálangba nínú iléeṣẹ́ orin, ojoojúmọ́ lèèyàn gbọ́dọ̀ máa build ara ẹ̀ sí.
Sure na sure.
Ọ̀nà wo gan lẹ̀yin ń gbà build ara yín sí?
Ṣe rí lórí ọ̀rọ̀ building yẹn, everyday mo fi ń build ara mi. Bí mo ṣe wà yìí, tí bá kúrò bí báyìí sínsìn, tí mo kúrò bí, tí bá sì lè fi bóyá APC sí mi, mo ń gbórin lọ nìyẹn, nothing else. Tí bá dénú ilé náà, àràárọ̀ náà, every time, even lóru, wọ́n mọ̀ pé ibi tí mo ń gbé gan-an, ah, mo ń disturb wọn, ó sì yé yín bẹ́yẹn bẹ́yẹn. Nǹkan tí mo ń ṣe 24/7 ni. So mo ń build ara mi, mo dẹ̀ ń listen sáwọn orin yẹn tó yẹ pé wọ́n good gan, tó yẹ pé yàtọ̀ sí pé bóyá celebrity àbí nǹkan kan máa upcoming tí mo wò pé lè dáa, tí bá sì gbọ́ orin ẹ̀bí eléyìí, ah, ọmọ pé báyìí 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 báyìí, ah, bóyá tí kì bóyá ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn kìnìyàn máa motivate mi pé irọ́ sẹ́, mo gbọ́dọ̀ ṣe ju báyìí lọ, irọ́ àbá ó sì yé yín, ó ṣe wà lọ́wọ́ nìyẹn.
Ẹ̀yin náà ẹ tó pé Èmi gbà fún yín. Á ti tó àwo orin mélòó lẹ ti ní báyìí? Orin mélòó gan-an lẹ ti ṣe, lẹ ti ní, tó yẹ pé bóyá ẹ ti record, wọ́n ti produce, wọ́n ti gbé jáde fún yín?
Orin tẹ́mi fúnra mi ti produce on my own kò ju méjì lọ. While feature tracks ó pọ̀, ó pọ̀ gan.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ní ṣe ti ní collaboration pẹ̀lú àwọn èèyàn?
But ó ní reason. Collaboration pọ̀ gan, ó pọ̀ gan, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìdí tẹ́mi ò fi fẹ́ dédé máa àwọn orin tí mo ṣe tó jẹ́ méjì yẹn gan, as in pé ó importance ni ìkan fún school wa, ó ti yé yín, just for my department. Ìkejì dẹ̀ jẹ́ mo ṣáà kọ ẹyọ kan ṣá pé love kìíní kan, ó ti yé yín. So orin pọ̀ lẹ́ẹ̀kan tó yẹ pé tó rin but ó wù mí kí n ó níbi tí mo ń plan láti dé kí n tó máa kọrin bẹ́ẹ̀ yẹn, ó sì kí n tó máa kọrin bẹ́ẹ̀ yẹn.
Release orin.
But tó yẹ pé tó rin ó wà lẹ́bi yẹ̀pẹ̀ a sì ń kọ́ bọ̀ a sì ń kọ́ bọ̀ sí ó ti pẹ́ gan.
Ó pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀ bí yẹ̀pẹ̀ tí òkun.
Ọlọ́run wà láì.
Hey, àlejò mi yìí, mo gbà fún yín. Tẹ́lẹ̀ mo fẹ́ béèrè pé ṣe ti ní album, àmọ́ gbà tẹ́ sọ fún mi pé orin méjì lẹ́sìn ní, èmi mọ̀ pé ẹ̀ tí l'album.
Yeah, tí mo ṣe release.
Àmọ́ Ọlọ́run Elédùmarè á gbé yín débẹ̀, á gbé yín ju ibẹ̀ lọ.
Agbára Ọlọ́run.
Tá bá ní ká wò ó nísìnyí, ẹ ti ń kọrin fún ọdún 4, ẹ wá wo ọdún 5 síwájú sí i. Ní ọdún 5 síbi tá a wà, ibo lẹ ti ríra yín? Kí lẹ ríra yín pé ẹ̀ ń ṣe? Àwọn àfojúsùn wo gan-an lẹ ní fúnra yín?
Ah, ọdún 5 sí ìsìn, mo sì ní mọ́tò, mo sì ní mansion, mo sì, as in fact, mo lè wà ní US báyìí kankan ṣeré lọ. Àbí àwọn tún padà wá ní pé bóyá kìíní ọdún 5 sí ìsìn, wọn bí mi la kí n jáde nulẹ̀, wọn bò mí ní. Bó ṣe wà nìyẹn.
Èmi like positivity yín. Bẹ́ẹ̀ ṣe ń ro ire ire lẹ̀ ń rò fúnra yín.
Na so.
Lágbára Elédùmarè, ire ire náà ló máa wọlé tọ̀ yín wá.
Lágbára Ọlọ́run.
Àwọn ẹ̀dùn ọkàn yín sí Elédùmarè, Elédùmarè á tẹ́tí sí i, á sì gbọ́.
Lágbára Ọlọ́run. Lágbára
Ẹ ṣeun lónìí. Ẹ mo ti bèrè lọ́wọ́ yín pé níbo lẹ ti máa rí ara yín, bó ló wù yín kẹ́ ti rí ara yín lọ́dún 5. Èmi sì fẹ́ràn ìdáhùn yín. Ní báyìí, mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé tẹ bá ní láti kàn, ẹ ti sọ pé ó wù yín kẹ́kọ̀ọ́ máa travel out.
Sure.
Kákan assume pé èèyàn kọ́kọ́ fẹ́ gbé yín travel out, bẹ́ẹ̀ ló wù yín kẹ́ lọ?
Ah, Canada ni.
Ah, ah.
Ó rò lẹ́ẹ̀mejì.
Gbogbo èèyàn tí máa ti gbé wá síbi Canada, Canada, kí ló dé?
Mo like Canada like.
Ah, ah. Ẹ bẹ̀rù òtútù bẹ́ẹ̀.
Mo máa ń lálàá pé mo ríra mi Canada ni.
Ah, ah.
Bó ṣe wà nìyẹn, Canada.
Ó lágbára.
I love it, yeah.
Ó lágbára, ó lágbára, ó lágbára.
I love Canada. After Canada, London, yeah.
Ah, ah.
London.
Bó ṣe wù yín kẹ́ máa lọ nìyẹn.
Bó ṣe wà nìyẹn.
Kẹ́ ṣáà máa lọ, kẹ́ máa lọ.
Exactly.
Ah, ah.
Bó ṣe wà nìyẹn.
Kò pọ̀ kẹ̀.
Ó pọ̀ pa, ó pìpì.
Ẹ ọkùnrin tó lẹ́wà nìyẹn, má jẹ́ àparọ́.
Pọ̀ pa. Ẹ ṣé.
Ẹ pupa, ẹwà yín sì mọ́ lóló. Báwo ni ẹ ṣe ń handle àwọn opposite sex nínú iléèwé yín? Àwọn obìnrin máa fẹ́ máa súnmọ́ yín pé ah.
Ṣe rí, the main thing, I'm married to my notes, my lyrics. Tí n bá lóbìnrin kankan gan-an.
Ẹ ní girlfriend bẹ́ẹ̀ ṣe wà?
Ah, mi ò lè sọ pé mi ò ní. Mo ní, but mi ò ní time. Orin ló ń gba time mi. Ó sì yé yín, but Ọlọ́run á ṣàánú mi. Ó sì yé yín. So bọ̀káyà sọ pé ẹ wo, I'm married to my notes. Bó ṣe wà nìyẹn.
Táwọn obìnrin bá wá ké, báwo lẹ ṣe máa ṣe wọ́n?
Ṣé èmi?
Nǹkan bá wọn tún pé, ah, BY tí mo nífẹ̀ẹ́ o, BY jẹ́ wá dáná fún ẹ o, BY jẹ́ ra gift wá, kí lẹ máa ṣe sí?
Normally.
Ah ah.
Àyè gbà wọn, no problem.
Àyè gbà wọ́n.
Sure na.
Ah, ah, ah. Àlejò mi, ẹ sọ pé ẹni mọ̀ ṣe ṣìnà báyìí.
Ah, ìgbà tí mi ṣe pẹ́là.
Ah, ah.
Ibo mi ṣe ṣìnà pẹ́là.
Ẹ sure?
Mi ṣe ṣìnà pẹ́là, mi ò lè ṣe ṣìnà.
Èmi gbà fún yín bẹ́ẹ̀ ṣe sọ yẹn, èmi gbà fún yín.
Àì gbà fún yín.
Ní ọdún 2020 sí ọdún 2021, oríṣiríṣi orin aládùn tó pọ̀ gan ló ti jáde.
Ló ti jáde.
Oríṣiríṣi àwọn new artists láti rí Bella Shmurda, kẹta ló kọ́ kílè, Zinoleesky, Omah Lay, Fireboy, oríṣiríṣi.
Omah Lay, Fireboy,
Presently báyìí, orin wo lẹ lè sọ pé ó jẹ́ orin tó wù yín jù láàrin gbogbo àwọn orin tó ti jáde yìí?
Ah.
Bóyá tẹ ti fi sí ní tẹ ti fẹ́ gbọ́ pa gan.
Mo I love Omah Lay, Bad Influence, Fireboy, You, àwọn orin bẹ́ẹ̀ yẹn, Ọlámídé, Infinity. Ó sì yé yín, àwọn orin bẹ́ẹ̀ yẹn, Fireboy ṣá, Ọlámídé àti Joe, even Joe Boy, Omah Lay, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn ṣá. Ọlámídé, ah.
Ẹ nífẹ̀ẹ́ Ọlámídé. Ẹ sáré kọrin Ọlámídé kan fún wa.
Ah, Badusne.
Bó sì jẹ́ méjì ní àgbà.
Ṣé ọmọ abúlé ṣé wọ́n ní àbí èwo?
Ẹni one tó bá ṣáà ti dùn, ẹ̀kọ́ fún wa.
Ok.
Bó dẹ̀ jẹ́ rap ẹ̀ náà ni.
Mi ò rap ẹ̀ kò need. Tí bá fẹ́ rap tí Ọládé lèmi máa kọ fún yín.
Ah, ah.
Àbí tọ́lámídé lẹ fẹ́ kí n kọ?
Ẹ lè kọ.
Méjèèjì náà mo lè kọ.
Ó yá, ẹ kọ méjèèjì fún wa.
Nǹkan kọrin Ọlámídé tí mo like normally. Tẹ bá ti ń gbọ́ ọmọ abúlé ṣòwò, ọmọ abúlé ṣòwò, if anybody fuck up, ó sì yé yín. Àti ayé gba ṣára sáwọn goons mi, àwọn ẹrúkú mi, àwọn náà ní kí n má para tán ní, ó sì yé yín. Àwọn táwọn máa ń fọ́ọ̀mù láyé ìgbà yẹn nìyẹn. Ó ṣe wà nìyẹn.
Orí Ọládìtì wa ń kọ́?
Ah, ọmọ ìyá jẹ, àwọn bàbá mi náà nìyẹn, ọmọ ìyá jẹ. Ẹ jẹ́ n kọrin ẹ̀ kan. Ok, mo wà nínú yàrá mi lọ́jọ́ kan, mo ń wo blue film lórí fóònù Chico mi tó ní two sim. Ó dẹ̀ láwọn oníbọn mi kan dẹ̀ bí Muslim, wọn like Ọládìps, tán bá rí ìbọn ẹ̀gọ́ ṣó tí.
Ah, ẹ fẹ́ lè kọrin jọ lórin lọ gan.
Ọlọ́run.
Ah, ah. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn orin tẹ olórin tẹ fẹ́ràn, Ọlámídé, Ọ̀màlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀màlé,
Ẹ ṣeun lónìí. Mo ti béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ yín. Àwọn olórin wo lẹ fẹ́ràn, àwọn bó lẹ ti ríra yín, àwọn ìbéèrè dẹ̀ ti dá mi lóhùn lọ́nà tó rẹwà tó wù mí. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ́hùn-ún. Ẹ̀yà alẹ́ àti ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́wọ́ ní ọ̀rọ̀ púpọ̀ ò kágbọ̀n. Àlejò mi ti ń bá wa sọ̀rọ̀. Tá bá dé, a máa sọ, a máa ṣeré ìdárayá díẹ̀ ká tó lọ gbọ́ àwọn orin tí àlejò mi ní fún wa. Ẹ̀yàn èèyàn mi, má tí ì yí kúrò ńbẹ̀, Ìgbádùn Extra ṣì lẹ́tọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ Káàbọ̀ padà sórí ètò Ìgbádùn Extra lórí ìkànnì Kaftan Television Yorùbá, channel 482 náà lẹ tí ń wò wá lónìí. Ìgbádùn Extra, ètò tó ta lẹ́nu, ètò tó yí gbogbo tó ṣàprápra, tá máa sọ fún yín pé kò pọ̀ kẹ̀, ó pìpì, ó pọ̀ pa. Ẹ látàárọ̀, àlejò mi náà ní Barry White, ìyẹn B White, tàtijọ́ ń sọ̀rọ̀ lóríṣiríṣi, àtijọ́ yànnà náà ọ̀rọ̀, àti sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ti sọ fún wa ìrìn àjò wọn ní iléeṣẹ́ orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ abala eré ìdárayá la wà. Ṣe gbọ́ Yorùbá dáadáa?
Mo gbọ́, mo try.
Ẹ gbìyànjú.
Yeah.
Kò sí wàhálà. Èmi ò pa ẹ máa bí ní àwọn òwe kan. Tá máa sọ wípé ẹ má worry, kò lé.
Lágbára lọ.
Question yẹn ò lé. Ọmọ tí yóò jẹ́ àṣàmú, ẹ bá mi parí òwe yẹn.
Láti kékeré ló ti máa máa ṣe ṣámú ṣámú.
Ẹgbà ẹgbà sápá yín. Ah, mo gbà fẹ́yìn tí ẹ̀yin good, ẹ̀yin good.
Ó sáwá bíi rap ni.
Ó ṣe.
Mo táàpù ẹ̀ láti lyrics kan.
Ah, ah. Ẹ sáré rò, ẹ sáré calculate, ẹ ń kakú.
Ẹ ṣe àmúkákú ni.
Ẹ sáré kakú ẹ̀ wọ́n.
Ẹ wá lè bèrè next one kí n má mọ̀ ọ́.
Ah, ẹ gbọ́dọ̀ Ẹ má fọ Ẹ má jò sá lọ, ẹ pé padà.
Ẹ ṣe wà nìyẹn, spirit tó wà yẹn ti sá lọ.
Ẹ pa àwọn ẹ̀mí yẹn wálé. Yorùbá bọ̀, wọ́n ní à ń pe gbẹ́nàgbẹ́nà. Ó yẹ parí ẹ̀.
Mo sọ pé ó ti sá lọ, mi ò lè wọ̀. Spirit ti sá lọ.
À ń pe gbẹ́nàgbẹ́nà, ẹyẹ àkókò ń yọjú. Ẹyẹ àkókò ní woodpecker.
Woodpecker.
Woodpecker, ẹyẹ tó máa ń fi ẹnu sọgi.
Ok, àwòkó.
Àkókò.
Àkókò.
Ṣẹ̀wọ̀n kó tá a bá ní ká wá gbẹ́nàgbẹ́nà, àwọn ẹnjìníà ká wá gbẹ́nà, kò sí bí
Àti Yorùbá àti English ẹ̀.
Kò sí bí ẹyẹ àkókò ṣe fẹnu sọgi tó, kò lè fẹnu ẹ̀gbẹ́ náà. Òwe tó tún kàn tí màmá bí yín náà ni èyí wù mí ò wù ọ́. Ẹ parí ẹ̀.
Èyí wù mí ò wù ọ́. Èyí wù mí ò wù, mo fẹ́ guess ni bóyá ó lè lọ. Èyí wù mí ò wù ọ́. Ah, different choices. Ọmọ, èyí wù mí ò wù ọ́. Ah.
Ẹ má worry, kàn sọ anything, ó possible kẹ́ ẹ gbà.
Èyí wù mí ò wù ọ́. Mo ń bọ̀. Èyí wù mí ò wù ọ́. Spirit tó gbórin lọ padà wá.
Ó ti gbé lọ, wọn sọ lórin.
Èyí wù mí ò wù ọ́.
Òun ló ń mú ọmọ ìyá méjì jẹun lọ́tọ̀ọ̀tọ̀.
Shit, ọmọ mi ò lè ronú kan ọ náà.
Èmi mọ̀ pé ẹ kàn ń try ni.
Mo kàn try ni, ronú kan ní.
Ẹ mọ̀. Ẹ ṣeun. Àmọ́ ilé ẹ máa mọ̀, kì í ṣe ìparí òwe. Tí Yorùbá bá sọ wípé tí kò bá nídìí,
obìnrin ò kì í jẹ́ kúmólú.
Kí ni ìtumọ̀ ẹ̀? Torí ẹ sáré sọ.
Ẹ mo rò pé nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn. Àṣé ó sì ní kankan lẹ́yìn.
Ó sì ní nǹkan mí lẹ́yìn.
Òun gangan lẹ́kẹ̀ẹ́ fi ṣòwe. Ok, obìnrin ò kì í jẹ́ kúmólú, ẹ màá tún mọ̀ in my own way. Ok, tó o bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú, ó túmọ̀ sí pé bóyá ah, tí nǹkan báyìí bá ò bá ṣẹlẹ̀, nǹkan bá ò ní ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
That's it. So there must be a reason, as in ìdí kan pọ̀ gbọ́dọ̀ wà fún kankan láti Bó ṣe wà nìyẹn.
fún nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣeun, ẹ̀yin gbà ń tiyín, ẹ gbà á, ẹ ṣeun. Òwe kan tó tún kù tí màá tún máa bèrè lọ́wọ́ yín náà lélẹ̀, last one, ká tó wá ṣe tongue, ó ní tongue twister kan tá a máa ń ṣe bí a máa ṣe fún yín náà ni. Ẹ wọ́n ní bí gbogbo igi bá ń wó pa ni. Ẹ bá mi parí òwe yẹn.
Bí igi ọ̀gẹ̀dẹ̀ kọ́?
Igi ọ̀gẹ̀dẹ̀ wálé lówó.
Ẹ lè pààyàn.
Ẹ ṣọ́.
Ok, ẹ dúró.
Irú ẹ̀yin tẹ̀ lómi lára yìí.
Ah, ok, o lè pa mí àbí?
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Mo rò pé mo lómi lára ni.
Ẹ ronú igi mi, bí igi gbogbo bá ń wó pa ni.
Igi wo ni ò lè pààyàn? Bí igi ẹ̀gẹ́ kọ́?
Kì í ṣe igi ẹ̀gẹ́ o.
Kì í ṣe
Igi ẹ̀gẹ́ ò lè wó pa ni, àmọ́ kì í ṣe igi ẹ̀gẹ́ náà máa ń sọ.
Bí igi gbogbo bá ń wó pa, ẹ má ti sọ.
Ṣé kí n fún yín ní hint?
Bí igi, ẹ fún mi ní hint yá.
Wọ́n máa ń fi kíní yẹn sebẹ̀.
Wọ́n fi ń ṣe ọbẹ̀.
Nǹkan tí igi yẹn máa ń sun, wọ́n fi ń sebẹ̀. Wọ́n máa gbé lọ ẹ̀rọ lọ́lọ́, wọ́n á fi sebẹ̀.
Wọ́n máa ń gbé ilé ẹ̀rọ lọ́lọ́.
Bí igi gbogbo bá ń wó pa ni.
Mi ò dẹ̀ máa bí igi ọ̀gbọ̀nọ̀ ṣe rí. Mi ò máa bí igi ọ̀gbọ̀nọ̀ ṣe rí.
Igi ọ̀gbọ̀nọ̀ tóbi o.
Ó tóbi àbí ìyẹn gbọ́dọ̀ bá yẹn.
Ah.
Ok, bí igi gbogbo bá ń wó pa ni.
Mo dẹ̀ tuntun fún yín ní hint pé à á ṣán, à á já igi ẹ̀ kúrò, à wá lọ lọ ní ẹ̀rọ, à wá fi sebẹ̀.
Ah.
Àá.
Ah.
Mo tún fún yín, ṣé máa fún yín lẹ́sìn exam, kò yẹ kẹ́ ẹ gbà báyìí.
Ẹ dúró. Igi lákọ́.
Uh-uh.
Ìrànlẹ́ lè máa gí, ẹ máa ṣá, ẹ máa
Igi magi ni.
Ah, mi ò mọ.
Tó fi ń ṣe stew. Bíi ti igi ata kọ́. Ah, olóde ni yóò bí Uh-uh, kò nígi, ilẹ̀ láti máa ṣá.
Ata nígi ni. Mo rò wọ́n ń já ata ni.
Ah, bọ̀tí ni bọ̀dá ẹ̀.
Ìbọn sí ni mí.
Bọ̀tí ni yín.
Ẹ tiẹ̀ ti gbìyànjú lónìí, ẹ gbìyànjú, ẹ ṣeun lónìí. Ẹ tongue twister tá a máa ń fọ eléyìí tó máa ń pè ní ẹ̀lọ́ ahọ́n, màá sọ kínní fún yín lẹ́ẹ̀kan, ẹ wá bá mi sọ lẹ́ẹ̀mẹ́ta. Ṣé ń gbọ́ mi? Ẹ tẹ́tí yín kalẹ̀ o.
Ń gbọ́ yín.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ, kò fìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu. Ẹ bá mi sọ lẹ́ẹ̀mẹ́ta, fast.
Ṣé mo lè sọ lẹ́ẹ̀kan báyìí? Ẹ tún pè é jọ jẹ́
Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ, kò fìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu. Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ, kò fìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu.
Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ro ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu.
Ó yẹ sọ lẹ́ẹ̀mẹ́ta.
Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ro ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu. Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ro ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu. Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ro ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu.
Ẹ̀yin fìpẹ́ smart jù mí lọ.
Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ro ọ̀bọ lẹ́nu.
Ẹ ṣeun lónìí, ẹ̀yin tí ẹ gbìyànjú, àwọn náà lẹ́sọ, ẹ máa sọ tó bí 50 times. Ẹ ṣeun. Ẹ ìbéèrè kan tí mo tí ì béèrè lọ́wọ́ yín, ẹ ká tó máa lọlé lónìí, kẹ́ tó fún àwọn aráalé ní ìmọ̀ràn yín, àwọn challenges wo gan ló wà fún yín ní iléeṣẹ́ orin tó yẹ pé ẹ̀ ń dojúkọ?
100 gan mo ṣe ń lọ. Ah, challenges pọ̀ o, and mistakes dẹ̀ pọ̀, but gbogbo mistakes at everything, experience òun la fi ń gather. Ó sì yé yín, tí mistake kan bá ṣẹlẹ̀ báyìí, kò tún lè repeat ara ẹ̀ mọ́, àti fi gain experience. Ó sì yé yín. And then lórí sí challenges yẹn, bí ẹ ìgbà kan wà tẹ́ pé ẹ a máa bẹ̀bẹ̀ fún show, tá a bá dé show gan, wọ́n lè má jẹ́ ká perform. Gbogbo àwọn kíní yẹn, ó máa ń tàyàn lára gan. Ó sì yé yín, ọ̀ká release freestyle tó what pẹ́pẹ́ àwọn pé tí celebrity bá rí ọmọ, ó máa fọ́ tán ni. Ká ṣe gbogbo ẹ̀ kó má rí, kó dẹ̀ máa post àwọn eléyìí tó yẹ pé kò sí ẹ̀ kò relevant. Ó sì yé yín, gbogbo àwọn kinní yẹn, ó máa gbogbo upcoming ló máa ń ká lára everybody ni. So ẹ mọ̀, tá a bá ṣe nǹkan, àdúrà wa ni pé kàn máa rí. Ó sì yé yín. So bó ṣe wà gangan nìyẹn, àwọn challenges náà nìyẹn, ká máa ṣe gbogbo ẹ̀ kí ó má sì bọ̀ sí, kó máa rí báyìí, kó máa rí báyìí, kó máa rí báyìí.
Ṣọwọ́ ò jẹ́ challenges fẹ́yìn tí?
Ah, greatest ọmọ ìfẹ́ dárúkọ ẹ̀ ní bàbá nìyẹn, bàbá challenges tí bá
Owó tẹ̀sí fi máa ṣàṣeyọrí, Elédùmarè máa pèsè ẹ̀ fún
Agbára Ọlọ́run, owó yẹn challenges ńlá ni o, ọmọ.
Ẹ ṣeun, ẹ ti ṣeun lónìí, ẹ ti gbìyànjú. Ohun yín kò ní bàjẹ́. Ohun tí ẹ máa nílò tẹ máa fi dé ibi àfojúsùn yín, ibi tó wù yín kẹ́ dé ní ayé, Elédùmarè máa pèsè ẹ̀ fún yín.
Lágbára Ọlọ́run. Agbára Ọlọ́run.
Ẹ ní báyìí, kí ni àmọ̀ràn yín fún àwọn aráalé, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ó wù wọ́n láti máa kọrin bíi ti Be White, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ti ń kọrin àmọ́ wọn bí àwọn ní courage àti bẹ̀rẹ̀ àti fi ṣe iṣẹ́? Kí ni àmọ̀ràn yín fún gbogbo wọn?
Yeah, advice mi fún everybody tó ń kọrin, as in tó yẹ pé iṣẹ́ orin yẹn ti fẹ́ máa sú, tó ń wò pé à àṣẹlẹ̀ kò bọ́ sí, a lọ ṣó, wọn jẹ́ ká perform, wọn jẹ́ ká ṣe kíní kan, a post kíní báyìí báyìí, celebrity ò rí o, gbogbo ta ní gan orí orin là ń kó lé sí gbogbo ọ̀rẹ́ a ṣàṣeyege pẹ̀lú ẹ̀. Ẹ wò ó, ẹ máa fàdúrà tì ní, ẹ máa ṣe everything, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ó sì yé yín. So wọ́n ní ẹni tó bá máa là, kò sí kankan tó lè dá dúró, ó máa débẹ̀ náà ni. So èèyàn máa fàdúrà support ẹ. Ìwọ tó bá yẹn pé o good, tó dẹ̀ dá ẹ lójú, má relent, tó jọ mo fọlọ́run bẹ́ẹ̀ ni ó ṣe wà nìyẹn.
Ẹ ṣe, ẹ bá mi fi orin kí àwọn aráalé, kẹ́ bá mi dágbére fún wọn ká tó lọ gbọ́ àwọn orin, àwọn orin tẹ́ ti ṣe sílẹ̀ fún wa.
Yeah. Okay, see. Èmi gangan lòṣà kan tó ń fewé sẹ́nu Bódìjà. Rápà tó pa bíi ti Ṣàngó tán wá lọ Bódìjà. Tí bá pọn mi sílẹ̀, mẹ́tọ̀ yín ló máa gbómi sà. Oǹdó ni mo ti wá kájà kan tó máa gbómi sà. Mi ò sínú àwọn tẹ máa fi ṣakọbẹ kan ní Tupac. Mo gbóná lójú méjèèjì bí fóònù tó ní two bars. Kò possible kẹgbódìdí màlúù sínú school bag. I'm good, but when I flow, people be like, "You too bad." Yeah, ẹrùkú ni mí bọ̀ tèmi tún wà kò dẹ̀ dáríwó kọ́ ni music MC Barẹ̀ ló máa ń sẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ mú mi bí Stamford Bridge, ẹ̀ máa tó tẹ̀. Mi ò sọ̀rọ̀ long life tí bálájà yín máa gbósẹ̀ káàkà ní méjì mẹ́ta rapper bíbí white scars gan. Ìyẹn Michael Jackson rọra mọ̀ wípé mo bad gan. Má ní mi lára kí má torí tìyẹ lọ láǹkan. Mọ́mà mi ní Lagos títí tó fi dé Alágbọ̀n. Má pèsè fún mi kókò kò sómi Ọ̀ṣun ní Togo. Mo lè born again lónìí kó tún dọ̀là kí n ta lótò. Set àwọn pásítọ̀ gòrò gbogbo gbàlà ń bógò. Má fojú dínà Ṣàngó kó má farajó bíi pókò. To collect this is never based on big head. Ara mi rírí rí kẹ̀kẹ́ lẹ́mu tó ní six
Ẹ ṣe, ó pọ̀ ń bẹ̀, ó pọ̀ ń bẹ̀.
Mi ò ní dúró mọ́.
Ẹ bá ní ká máa gbọ́rin yín lẹ́nu àní kúrò ń bí lẹ́nu.
Ọlọ́run.
Ẹ̀yin èèyàn mi, B White náà ló ṣẹ̀ kí yín tó ṣẹ̀ dágbére fún yín wípé ó dàbọ̀. Ní báyìí, a máa lọ gbọ́ àwọn orin tí B White ti ní sílẹ̀ fún wa. Ẹ àmọ́ ká tó lọ, jẹ́ kí mi máa dágbére fún yín wípé ká tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ, k'Elédùmarè kó ṣọ́ wa ju ọ̀la lọ. Ká pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ níbi tí a tún máa fún yín ní àwọn oríṣiríṣi ètò ìgbádùn ní orí ètò yìí. Ẹ tẹ́ bá ní àtẹ̀jíṣẹ́ tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wa, àbí ìmọ̀ràn kan ni, àbí ó wù yín kẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ yẹ pè wá sórí nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín yìí, 08139719062. Ẹ sì lè pàdé wa lórí Instagram, @KaftanTV Yorùbá lórí Instagram. Orúkọ tèmi kò tí ì yípadà, tèmi tọpọ máa kílè mi Bọ́lá Erin Fọlámi mọ́lẹ̀ bàbá òkùnkùn mo rówó ìyábùnà mo rí tí bàbá gbéra. Èmi náà pè ní orékè lẹ́wà tó gbafẹ́ sísè ológe tó mọ nǹkan tó ń sọ nígboro. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Orin B White náà la máa fi kásẹ̀ ètò yín lẹ̀ lónìí. Ó dàbọ̀.
Say, rapping decapitator. Say, kí tó bẹ̀rẹ̀ sí ní rap, mo gbóṣùbà bí ẹni fẹ́ kiri pap. Má fi díje oríwèé Jimmy Játúnmí lé kọjá ká tó bẹ̀rẹ̀ sí ní dap. Ìbínú mi dàbí xenophobia, mo lè bínú kọ iPhone kìlọ̀ Nokia. iOS mi jìnnà sí Lumia, èmi ní ewé tó wà dàgbó lórí Jumia. Níbi tẹ́ bá ti ń gbé mọ́nì, má lọ jọjà kó má lọ gbé bọ́dì. Má lọ dọ́là ara rẹ bíi ti ṣọ́ọ̀kì, kò possible kí náà kí mi sá fún mọ́ǹkì. Yé pa, pásítọ̀ sẹ̀lẹ̀ fẹ́ da celebrity. Abúlé náà fẹ́ máa claim city. Ẹ̀wọ̀n ni tẹ́ pè ní drunken master, best lónìí tó fẹ́ lọ máa hug ṣíkìn. Ìrẹ́pọ̀ nílẹ̀ tá a ṣì máa ṣà. Igbó yapa níbi tá a ṣì máa fà. Ẹjọ́ kí ni Messi fi jọ yóbò? Jimásù tó kí yàtọ̀ sí sóbò, ó yá gbàmúgbàmù, jìgìjìgì. Fálẹ́sì yàtọ̀ sí wìrìwìrì. Bari White dúró jìgìjìgì, mo máa ráwọn rápà jẹbi mímìmì. Má fi dìsáínà wé bọ́ sí kọ̀rọ̀, mi ò kí ṣe gèlè kẹ́ tó máa fi mí wéyàn. Ọlọ́tẹ̀rí mi wọ́n bọ́ sí kọ̀rọ̀, àṣàwọ̀ kan lérí ni sẹ́kò lè gbéyàn. Bámijọ́ ládì kan pọ̀ Marizona, ní fọ́ọ̀mù bọ́là pẹ̀lẹ́ Maradona. Táwọn kidnapper bá wà nínú Bible, lásìnú ṣípù màná ti máa jíjó náà yé. Ọmọ pásítọ̀ fẹ́ dàmúgbó, gbogbo di Jẹ́ríkò láfẹnuwó. Àwọn obìnrin tá má fojú gidi wò láwùjọ wa tẹ́lẹ̀ ló ti dàmúgbó. Ọba yìí ti gbórin dé, Orlando feature lewé. Kọ́lẹ́jì ló ní vacation, primary school gangan mà ló lọ́lídé. Wọn kì í gbẹ́bọ fẹ́ṣù pẹ̀lú kúlà kúlà pàṣíkọ́ ni pàṣíkúlà. Gbogbo fi tán ní pé kí n máa tẹ̀lé pátá ni mo sì lọ bírèkì bí gbogbo bí ẹ ṣe rap ìfẹ́ máa gùn mí. Gbogbo ọ̀nà pátá ni mo fi jù yín. Káwọn gẹ̀ẹ́sì gbọ́ mi kan máa jù dí. Wọ́n ìráṣọ ẹgún rà ní boutique. Ronaldo ló lówó jù ní sọ́kà, olówó bọ́sì táwa mọ̀ ní Mayweather. Ìdí trace èèyàn lálówó mọ̀ póyìnbó jórin jórin náà pè ní wẹ́dà. Bọ́sẹ̀ tí ṣe ń jẹ́ ṣẹ́ka di bí owó èmi náà kì í máa jẹ DJ kọ́pì gan. Máa wà lájì tó ṣẹ̀ṣẹ̀ ti Saudi dé bó ṣe fẹ́yìn Mẹ́kà ṣìgbò trọ́fì lọ. Mo lè pààyàn mẹ́fà tàbá jọjà. Kọ́kọ́ wá dókítà kó tó jọjà. Mo dá admission sí yunifásitì, wọ́n tún bí mi pé ṣèwé ni mo fẹ́ lọ kà. Ṣe kan tó rí mi náà ti dodge. Ká tó bá tún wọn ti George. Washington làbáwa George. Gbogbo wọn ṣáàrin yín ló máa da church. A B C D E F G H kọ́ kọ́ rí mi kó tó kí gbé. Má lọ dènà dòrìṣà. Ìmúṣàrà fi ń gbóòrùn bá ṣe fèsì gbọ́rọ̀. Èmi ló ṣàgídígbà. Tán ló lọ jẹ bẹ́dà tẹ̀parí lálùjọ náà. Mo rí lálùdé ní Mortal Kombat. Ló bá bọ́ yàtọ̀ sí fọ́káfọ́ká. Mo rí Yemọja kan tó wọ dọ́lọ́pàá bó ti rọ́kọ̀ ọ̀run rí tó lo condom. Àjànàkú ti dé kọ́lọ́tẹ̀ yàdànù bí rìsọ́ọ̀tì tó pọ́n lẹ ṣe máa yàdànù. Pòdúsà ní pé kí n rọra máa pàlù bádé náà jinú gbogbo yín la máa dànù. Àwọn ẹlẹ́yà ti da stripper tán, gbogbo jíbọ̀ ti da pínkà tán. Ta ló ródi tó ṣe kó àyà rí? Jackie Chan nínú movie Ambali. Èmi ò fọ́fẹ́ anybody, mo dá wà bí oúnjẹ adìẹ, mi ò rọ́yọ̀ kankan. Gẹ́fẹ̀ẹ́ bí tó káyà sókè nígbà tí mo ṣí gbà tó wọ̀ wá lámi ò rọ́yọ̀ kankan. Ànítẹ́ lọ́rùn ni kò máa ní tó bá rẹwà gan ìwà yarí kò ní jẹ búrẹ́dì. Ọjà jẹ́wọ́ tán náà bá kígbe kiri gbogbo àdúgbò pé Sunshine ti sáì ní Messi. Ẹrù kúndé yẹn ajigijaga bálàgbà ṣe wé bọ́ọ̀lù olùjọ fi tábà. Bá ṣe ń drop shit sínú club tábàdélé wa tán dọ́là la máa fi tábà. Ọ̀ ẹ bá wọn ọmọ tó jáfáfá, ọmọ tó lè gbẹ̀mí èèyàn lórí pápá. Àzìn wọ́n fẹ́ sọ mí dàbí fàlà ká tó máa lọ ọjà yáyín la ní kára ṣe.
Is Mr. Piper and the Bass.
Barry White, Shompen, Ghetto King. Yeah. Feel it. I got true love for you, for you. And my last card on you, on you. I got true love for you, for you. I didn't waste time on you, on you. I got true love for you, for you. And my last card on you, on you. I got true love for you, for you. I didn't waste time on you, on you. Baby, I dey pay all my money for you, oh, for you, oh. And I always pray just today, always with you, eh. Take you out all day, and I show you my love, oh. Show you my love, oh. No money, no day, and you.
You come throw me like stuff, eh. My money go come, I go make am I know. Oh, don't need the way get 'cause you dey play me while you, eh. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. After buy you iPhone X, let's have me for you, yeah. But you give me fake love, oh baby, make me mumu, oh. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. After buy you iPhone X, let's have me for you, yeah. But you give me fake love, oh baby, make me mumu, oh. If I wake up in the morning, first thing that's remember, so feed that's spend your money. When you make up, it's funny, like when get back to breaking my mind, don't love this is funny. If you move from me for just a minute, like a gun for food, they well and that's for a week. I do for you every minute, now you say you got stop for me, 'cause I'm far that way. This is funny, but you got challenge me. Making money, now me done the reason. Now you want it, 'cause I no get sissy. Making money for like God season. If there is money, you will show love. Right now I'm broke and you show me no love. Even my friends, better play golf. Money they come, but the time dey tough. If money come, when you come back, I go show you talk nation like Tupac. If you beg me, you go get mad. That you like I go put it for sack. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. After buy you iPhone X, let's have me for you, yeah. But you give me fake love, oh baby, make me mumu, oh. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. After buy you iPhone X, let's have me for you, yeah. But you give me fake love, oh baby, make me mumu, oh. As you come dey live last word, last word. I go change my base password, password. I will be my house dashboard, dashboard. I go be my house landlord, landlord. If I dey live my life, I go find my true wife. If you like make you die for she cause every life. I go make am for you, mo ti fowó for you. Don't tell me you sorry, better go find lorry. Jésù ṣàánú mi, ọmọ Màríyá ti bá lówó lọ́wọ́, mo máa ṣàríyá. Kì í ṣe sá fún mi, kì í máa rà rírà ẹ̀mí máa fún bí máa káríyá. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. After buy you iPhone X, let's have me for you, yeah. But you give me fake love, oh baby, make me mumu, oh. I dey hustle every day just to settle my love, eh. Now you wanna relent, oh baby, so you dey fool me. Shout out to my bosses, Hype Wizard, Ọ̀gá ńlá, DJ Dino, Best rapper, Sidams, Paper, Radoje, USM Leader, Joe Device, Senior Man, Alazino, Ento, Zewesta, MC Mi, Dolly Smart, Emi Baba, Peter Piper, Anabi, Èèyàn Jazia, Jereben, Èèyàn G-Best, Wax, Ebejumbo, Epa.
It's Mr. Piper and the Bass.
All ladies to my poses, Barry White náà ni, Ghetto King náà ni, Ṣóńbẹ́ẹ̀. Jẹ́ ká mọ̀. Eh? Eh? Ah. Eh. Ah.
Ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn títí dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò.
Insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sáwọn obìnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu,